Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Àánú Ọlọ́run, orí àjẹ́ǹjẹ́ tán tọ́lọ́run ti ṣe àlùbáríkà, kó má fi gbogbo mùsùlùmí ayé lẹ̀ títí tí ó fi di ọjọ́ ìdájọ́. Jàmá, adúpẹ́ fún Ọlọ́run ọba Allah, ọba adánibọ́ni. A sì tún kíra wa kú òǹgbẹ, ẹ̀mí ò yọrí ẹ̀ láyọ̀. Èní náà ni last Friday nínú oṣù Ramadan. So ká mọ̀ kọ́lẹ̀, ká gbìyànjú, ká máa jí lóru, ká yan náfìlà tó pọ̀, ká kálukúrán, ká bẹ́lọ̀n lórí àlámọ̀rí ayé wa, ká sì sá kúrò níbi àwọn àwa àbàjẹ́ tó lè gbaṣẹ́ rí wa dànù. Òun gbàwẹ̀, òun bà tẹni ẹlẹ́ni jẹ́ lẹ́yìn. Àwọn àwa tó jẹ́ pé èèyàn wọ́n fi máa fura sí ọ pé àbẹ̀lágbájá yìí tí mo kò kéèrè ni, kò wá mọ́ mọ́, ó ti wá filẹ̀, ó wá ń tẹ̀ lára rẹ̀. Àwọn àwa yẹn, ká kúrò díẹ̀, ká yóò mọ̀ fura sí wa negatively. Mo rí fídíò kan, fídíò yẹn bà nínú jẹ́ púpọ̀. Wá, ó bá yàn nú jẹ́, ó bá yàn nú jẹ́ pé àgbàlagbà yìí ṣe kí ló báyìí wà. Ẹ kàn ń fẹ̀dí ara yín síta, ayé tí wàá rí bẹ́ẹ̀ ṣe rí pé aláburú ẹ̀dá, abatẹnijẹ́, ẹni ibi number one òun ni. Kí ló dé? Kí ló dé? Ó ti wá fojú hàn gbangba gbangba pé ẹ̀ ń bínú Ọlọ́run lára bàbá Oníkíjìpá ẹ̀ ni. Wàláì, ó fojú hàn. Ẹ̀ẹ́dẹ̀ ń lè ní ẹ̀ lè bá. Wàláì, ẹ̀ lè bá. Jàmá, ìjájọ owó fídíò.
Tó lọ lé awo, òun àtìyàwó ẹ̀. Ilé awo yẹn ni wọ́n ti mú ló ti jẹ àsèjẹ. Irú kí ló jẹ? Gbogbo páàtì ara ọmọ èèyàn
La ilaha illallah.
tí ò léegun.
Wòlíì kìí ṣẹni tó lọ ilé awo àwọn àtìyàwó rẹ̀ tó wá lọ jẹ àṣejẹ ń bẹ̀. Àṣejẹ tó jẹ ń bẹ̀, gbogbo egun tí ń bẹ lára ọmọ ènìyàn wọ́n ti yọ kúrò ń bẹ̀ gbogbo ẹ̀.
Èyí tí ò léegun lára.
Ìtí ò léegun ń bẹ̀.
Bàbá ló jẹ́ odidi ọmọ èèyàn tí ò léegun. Elégbé wọn ní ó ní wọ́n ti yọ gbogbo egun kó bẹ̀. Bàbá ní ẹ rìhásì ẹ̀ dáadáa kẹ́ tó kò lè ní. Ẹ ṣe rìhásà yín dáadáa kẹ́ ti rìhásì ẹ̀ pé tí má ti sọ báyìí báyìí náà ni wọ́n náà sì sọ, tí má ti sọ báyìí báyìí náà ni wọ́n náà sì sọ. Ẹ wọlé ayé yín bó ṣe rí. So ẹ̀yin dẹ́n tó jẹ́ odidi èèyàn mọ̀, ó yẹ kọ́lọ́pàá mú yín ni, wàláì tàláì, ó yẹ kán tì yín mọ́lé. Ẹ já máa gbọ́ wọ̀nrànwọ̀nràn tẹ́ ń ṣe lọ́nà.
Ọkàn.
Ọkàn.
Kò léegun.
Kò léegun.
Ahọ́n.
Ahọ́n.
Kò léegun.
Kò léegun.
Ọyàn obìnrin kò léegun.
Ọyàn obìnrin kò léegun.
Àzákàrí ọkùnrin kò léegun.
Àzákàrí ọkùnrin kò léegun.
Tẹ obìnrin náà ò léegun.
Tóbìnrin náà ò léegun.
Àwọn nǹkan wọ̀nyí ni wọ́n gé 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 kéékèèké kéékèèké tí wọ́n ó fi ṣe àsèjẹ fún.
Àwọn nǹkan wọ̀nyí ni wọ́n gé kéékèèké fún tí wọ́n fi ṣe àṣejẹ fún.
Òun pẹ̀lú ìyàwó ẹ̀ yẹn, wọ́n dẹ̀ gbọ́dọ̀ jókòó síbẹ̀.
Òun àti ìyàwó yẹn, wọ́n dẹ̀ gbọ́dọ̀ jókòó síbẹ̀.
Tí wọ́n ó fi jẹ.
Tí wọ́n fi jẹ.
Pẹ̀lú ẹ̀dán méjì.
Pẹ̀lú ẹ̀dán méjì.
Ẹ̀dán kan akọ, ẹ̀dán kan abo.
Ẹ̀dán kan akọ àti abo.
Ṣe rí àánú bàbá yóò tiẹ̀ wá ṣe mímọ́ báyìí, but ẹ̀yin tẹ́ ẹ jókòó ńbẹ̀ yẹn, ẹ sì waste 30 days tó yẹ kẹ́ fi bẹ́ẹ̀ lọ́n fálámọ̀ rí yín. Ẹni tó lọ́n kọ́ kádàrá burú lé lórí, tó yẹ kó lo opportunity inú Ramadan yìí kọ́ lọ́n lè bá yí padà, ó lọ ń gbọ́ ìtàn ìjàpá àti yánrìnbo fódìdí oṣù kan. Ọkàn kò léegun, wọ́n sì gbọ́dọ̀ jókòó mẹ́. Ọwọ́ talẹ̀ ti bá, ọwọ́ talẹ̀ ti kọ́ gbogbo tẹ̀ ń sọ yìí. Ṣe wà ń bẹ̀ ńgbà tán jẹ́? Tó bá yẹ pé wà ń bẹ̀, ó yẹ kẹ́yìn náà wà behind the bar. Ìjọba ní nǹkan ṣe pẹ̀lú yín. Òdodo làwa ń sọ fún yín yẹn, ṣùgbọ́n àwọn èèyàn ò mọ̀. Asheik Thauban Abdullahi Adam Al-Ilory, Wọ́n ní n tó rọ brọ́dà àwọn lọ́rùn jù láyé, irọ́ ni. N tó rọ brọ́dà àwọn lọ́rùn jù, Khalifatu Sheikh Adam Abdullahi Al-Ilory ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní tó rọ brọ́dà àwọn lọ́rùn jù, irọ́ ni. Ẹ̀yin náà wò bẹ́ẹ̀ ṣe ń ṣe àgbàlagbà láì sọmọdé, wò bẹ́ẹ̀ ṣe ń hun irọ́ jọ. Gbogbo irọ́ tẹ́ wá hun lórí bàbá Mùdá pé ẹyin ó ṣe kinní kan, ẹ̀gùn nǹkan, àtúbọ̀tán rẹ̀ ló dé wá bá yín yìí o. Wàláì, àtúbọ̀tán rẹ̀ ló dé wá bá yín yẹn. N tó yẹ kẹ́ ẹ tún túbá lé lórí, èṣù ti ṣe àṣepé iṣẹ́ lé yín lórí, èṣù ti gbà yín mú látẹ̀yìn. Ẹ lè túbá mọ́, ó ti bọ́ sẹ́yìn, ẹ lè túbá mọ́. Ẹ wọlé ayé, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń lò. Ó wá mú ẹ̀dán, ó wá nígbà pé ń sọ Yorùbá fíìmù. Ah, brọ́dà kan, ìgbà tí mo ní lára ni wọ́n ní kì í ṣe lára pé àwọn eléyìí ẹ̀ tí ẹ̀ ronú pé bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé ẹni yìí ṣubú tó náà, kò tiẹ̀ kò túrùn ẹyọ kan báyìí lára rẹ̀, ó kàn tó ń ga sí ni. Ọjọ́ Monday nìsín, ọjọ́ Monday nìsín, bàbá àwọn tó ga, ẹ̀ tún ríra yín bẹ́ẹ̀rẹ̀ ó tún ṣe pọ̀ tó. Ah, ìrònú Oníkíjìpá ni ó pa yín. Ṣẹ̀rí téèyàn bá ti ń bínú èèyàn, téèyàn ń lé èèyàn pé á lágbájá ló ti yá sáré tó báyìí, inú ló yẹ kí n rí bẹ́ẹ̀ yẹn, tó ń lé káàkiri, ó ní mójútọ́rọ̀ ẹ̀jẹ̀ yẹn lè mọ fail. Òun ló padà resort sí stroke. Ẹ̀jẹ̀ yín ru sókè ní ẹnìkan kan ò sá sí yín, ẹ̀jẹ̀ yín ru sókè torí pé ẹ̀ ń lé àwọn èèyàn kan tọ́lọ́ ń gbéga jù yín lọ. Ẹ wọlé ayé yín bó ṣe rí, ẹ já máa gbọ́ wọ̀nràn yín lọ náà.
Ni wọ́n fi jẹ gbogbo ẹ̀, wọ́n wá mọ̀ gógóró lé lórí.
Rárá rárá, wọ́n mú gógóró.
Wàláì, pàwọ́ tí mo gbọ́ báyìí tàwọn pípù yìí ló ta. Wàláì tàláì, wọ́n àmọ́ àdára. Ẹja máa gbọ́ lọ náà, ẹja máa gbọ́ lọ.
Wọ́n mú ògógóró lé e lórí.
Wọ́n mọ̀ gógóró lé lórí.
Tí wọ́n bá wá ń lò òde,
Tí wọ́n bá ń lò òde.
Wọ́n bá lọ òde.
Obìnrin ó mú ẹ̀dán tabo dání.
Obìnrin yóò mú ẹ̀dán tabo dání.
Ọkọ ó mú ẹ̀dán akọ dání.
Ọkọ ó mú ẹ̀dán takọ dání.
Wọ́n máa wòra wọn ní lókèèrè.
Wọ́n máa wòra wọn lókèrè. Allahu Akbar.
Allahu Akbar.
Akramakumullah.
Ìyẹn ni ó máa fi sọ pé tẹ́nìkan bá ṣẹ́ nínú kìíní náà, ó mọ̀ mí o, má jẹ́ ń júwe ara mi fún ẹ.
Ṣe tí wàá rí báyìí, ẹ̀yin èèyàn, nígbà táwọn ọmọ gbò kínní tán sì dákẹ́, wọ́n mọ ẹni tó jẹ́ odidi èèyàn, ẹ̀dẹ́ nìyẹn mọ̀, ẹ̀dẹ̀ dákẹ́ mọ́nú ilé. Ó yẹ kíjọba interrogate yín lórí ọ̀rọ̀ yẹn. Then ẹ̀yin èèyàn náà tẹ̀ ń gbọ́ wọn náà, nígbà tí wọ́n hun ọ̀rọ̀ àdó lọ́jọ́ sí, ó wá mú àdó, ó wá fi sí mi lápò. Ṣé tí wàá rí result ẹ̀ báyìí pé wọ́n hun ni àbí kò tí ì yé yín náà? Ọlọ́run ọba Allah tó gbé Oníkíjìpá, bàbá wa àgbà Sheikh Dr. Sulaiman Farouk Oníkíjìpá, Mufti Diyar, tó gbé wọn débi tó gbé wọn dé yẹn, kò ní jẹ́ wọn jábọ́. Tọ́lọ́run bá fẹ́ kán jábọ́ ni, kò ní gbé wọn débẹ̀ yẹn. Wàláì, omi tí wọ́n fi ṣe ẹyin ẹ kì í mẹ́yin lára. Wàláì, nígbà tẹ́yìn tẹ́ ẹ jọ́gà, tẹ́ ẹ já ṣáájú, tẹ́ ẹ rí wọ̀nrànwọ̀nràn báyìí, àwọn ọmọ tó wá tẹ̀lé yín bó wọn ṣe rí. Ẹja gbọ́rọ̀ ẹ Jackmala alájà yẹn náà.
Ṣe ká Ádámù tọ́já àfáà gbogbo wa. Ṣé Ádámù yẹn sànábì Ọlọ́run? Dépò tó máa rí ọjọ́ máa nábì, àmọ́ wòlíì Ọlọ́run ni táwọn tó bí ọdún wòlé tó.
Masha Allah.
Wòlíì ní Sheikh Ádámù.
Wòlíì ní Sheikh.
Ah, lóòótọ́ ni Sheikh Adamu wòlíì Ọlọ́run ni wọ́n, àmọ́ ẹni tó ń ta sí yẹn, bàbá tó bí Oníkíjìpá, ìjẹ́ wòlíì tiwọn ó ju ti Sheikh Adamu lọ. Ó fẹ́ gbọ́ tán, wàá kàn máa fi tí àfa ẹ̀ gbọ́rọ̀. Sheikh Adamu wà láyé, wọn ti kú. Nígbà tí àwọn asiari Ẹ táníkà mú ọmọ kan wá, ẹni tó pé nímọ̀ ní gbogbo nǹkan tẹ́mi ẹ̀ gbé kan mú wá sásẹ́ àrí. Ta ni Sheikh Adam fàyọ? Àbúrídọ̀ tó jẹ́ gbọ̀n ẹni tí wọ́n ń bá wí, òun ni Sheikh Adam fàyọ pé òun ló kájú ẹ̀. Ṣé wọn ò tí bẹ́ẹ̀ tó ń gbèjà ìgbà náà ni? Wọn ò tí bá fa rẹ̀ ìgbà náà. Ó wà láyé, kò tó bẹ́ẹ̀ ni. Bàbá rẹ̀ náà mọ̀ pé kò tó bẹ́ẹ̀. Bàbá rẹ̀ mọ̀ pé lọ́ fi lọ fa Àbúrídọ̀ yọ. Ẹ̀yin gbogbo ẹ̀yin afátọ̀rọ̀ yìí bá tún kàn, ẹ má bínú o. Mú nínú gbogbo àwọn táwọn àtàwọn Sheikh Adam jọ lògbà níjà àfà, níjẹ́ kínní kan, níjọmọ ni o, níjọmọ kéwú ni o, wọn ẹni tó nírú Oníkíjìpá lọ́mọ, fa irú Oníkíjìpá jáde nínú gbogbo ọmọ tó tara Sheikh Adam jáde. Múrú Oníkíjìpá jáde. Gbogbo ọmọ bóyá 20 kínní kan tí Sheikh Adam bí, tọ́ka sẹ́nìkan tó dàbí Oníkíjìpá, tó tó Oníkíjìpá yẹn nínú ayé tájọ wà ń bẹ́ẹ̀, mú jáde. O ò lè rí. Tá a bá yọ àwọn bàbá múdà, àwọn kìnnì kan kúrò, á yọ wọn kúrò, mú ọmọ tí gbogbo tẹ́ tó sọ̀dọ̀ táì náà o, tí wọ́n wèrè yìí tó sọ pé ẹ̀ ń ṣépè ṣépè fún èpè mu ẹ tá láṣẹ àṣẹ òràn. Ẹni tó dúró tọ́lọ́run àṣẹ ìràn. Ẹ̀yin lológun, ẹ̀yin lẹ́gbára láwọn àjẹ́ nínú ọmọ kéwú, yàtọ̀ fáwọn bàbá Gàmọ́wí, bàbá Kẹ́tùwí àtàwọn bàbá alálùbáríkà bẹ́ẹ̀ yẹn tẹ́ ti sọ̀dọ̀ ta àfa ńlá. Mú ẹnìkan jáde nínú ọmọ kéwú Sheikh Adam tó tún láàmì laaka tó ní kíjìpá. Ó sì ní bàbá rẹ̀ ṣe wòlíì. Wòlíì náà ni mo bí wòlíì. Jackma wàá mú ru Oníkíjìpá yẹn. Oníkíjìpá ti pọ̀ jù. Mú ru àfa Sàdálà, Imam Sàdálà, mú ru ẹ̀ jáde nínú ìran yín láti ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, tí ìran yín ti bẹ̀rẹ̀ débi bàbá rẹ̀. Bàbá ni wọ́n á gbọ́ pé bàbá ẹ̀ ń ṣe, wọ́n tún ní irinṣẹ́ gan. Ìwọ ọmọ náà, iṣẹ́ bọ́ọ̀lù ló bá débi. Nígbà tó ga yín tiẹ̀ rí bọ́n ṣe rí yẹn, bó lẹ́yìn ọmọ ṣe rí. Dìgbòlugi ní dìgbòlugi. Ìkan náà tó wà, wèrè kan náà tó wà, ẹja gbọ́ tiẹ̀ náà.
Àfáà ni bàbá ọba. Àwọn ìtumọ̀ òwe yẹn nípìnlẹ̀ òun ni Ifá ni bàbá ọba. Àfáà ni bàbá ọba kìí ṣèpìlẹ̀ òwe yẹn nìyẹn. Ifá ni bàbá ọba, ẹ̀yin àfáà lẹ tojúbọ̀ lẹ lọ ajá kẹ̀ sí àfáà ni bàbá ọba.
Gbogbo yín, gbogbo yín àtàwọn ìrandíran yín, kẹ́ ẹ team up báyìí, ẹ lè dá Oníkíjìpá tí ìṣubú. Ayé yín ti ta. Ẹgbọ́n délé náà tún sọ Ifá níbà alẹ́ yìí ló ní Jackma lòun gbára láwọn àjẹ́. Ẹgbọ́n tá yóò àdàgbàjẹ́ ráùfù eléyìí náà tún sọ, àfi kó máa pariwo ha, yóò wá máa ranjú bí kó mú gbó. Á mánu ó gọ̀ gan o. Mánu tó ṣe sọ̀rọ̀ tán, ó gọ̀ gan. Tí gbogbo yín ó ti ta, ẹ kàn sùn, ẹ wá kọrí síbi kan náà, ìlara ò wá jẹ́ gbádùn. Ẹ wò bẹ́ẹ̀ ṣe rí. Èmi kàn ṣe fídíò yìí láti fi hàn ayé pé ọ̀rọ̀ àdó yẹn bẹ́ẹ̀ ṣe fírèmù ẹ̀ náà rí. Tó bá dá yín lójú kó dodo lẹ́ ń sọ, ẹ mẹ́rìí ẹ̀ jáde náà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo máa ń ṣàdúrà pé Ọlọ́run ó yí yín padà, ṣùgbọ́n pẹ̀lú tá à ń wò yẹ ẹ̀ lè yí padà. Bẹ́ẹ̀ sì bá kú nìyẹn. Àbákú òun láṣọ ewúrẹ́ ẹ̀yìn o, bẹ́ẹ̀ sì bá kú lẹ̀ ṣe wà ẹ́. Wọ́n ṣe ń gé yín lọ́wọ́, bẹ́ẹ̀ lẹ̀ ń bọ̀rùka. Bọ́ ṣe ṣé tẹ̀síìrì náà lẹ́ wá ń ṣe. Àwọn èèyàn sì ẹ sì waste 30 days àwọn èèyàn dànù. Atúnika bí yín o, sọ́gbọ̀n náà látúgbà lọ́dún yìí. Bàbá sọ́gbọ̀n lágbà. Ó yẹ kán mú bàbá yìí padà sí Ìlọrin, kán ṣe rúkìá fún wọn, wọ́n nídìí ẹ̀. Àbí kẹ́ ẹ̀yin èèyàn kó tó yíwọ́ tán, ẹ jẹ́ tètè. Ìlara máa ń sọ̀yàn, ìlara lè sọ̀yàn di wèrè o, téèyàn ò ní mọ̀ pé òun ti ń ya wèrè o. Wàláì tàláì, òun máa ń lára èèyàn báyìí, ó sì máa wùwà tí ó jẹ́ pé àwọn èèyàn ó ti máa wù pé wọ́n wà máa fúra sí yẹn pé ó dà pé gangan kan ti ń ṣẹlẹ̀ sí i. Ẹ lọ bá bàbá Isa Akíndélé nìbàdàn, kẹ́ bẹ̀ wọ́n kán bá yín ṣe rúkìá fún bàbá yìí. Mẹ́wàá ń ṣe wọ́n o, wàláì tàláì, òdodo mo sọ fún yín.